Sọ fẹ́ bó kọ àbí?
Kí ló mú ọ?
Kí ló mú ọ?
Òótọ́ ọ̀rọ̀ ni.
Òótọ́ ọ̀rọ̀ ni.
Mo sì gbà á.
Wọ́n làwọn sì gbà bẹ́ẹ̀, àwọn sì dúpẹ́.
Wàláì, mo fi soso.
Wọ́n làwọn fi sosùn.
Mo sì fi Lálùbáríkà yín.
Àwọn fi kẹ́ra. Lálùbáríkà àbá Ọlọ́run lọ́mẹrú ẹ̀.
Lálùbáríkà àwọn tó bí yín.
Lálùbáríkà àwọn tó bí èyí náà.
Lálùbáríkà gbogbo àwọn ẹni retí ń bẹ ní Ẹdẹ.
Lálùbáríkà gbogbo àwọn ẹni tí ń bẹ lu Ẹdẹ.
Ṣé wá rí ọ̀rọ̀ tí bàbá wa Sheikh Habib?
Ọ̀rọ̀ tí àwa Sheikh Habibullah Mudiru Markaz.
Wàláì, àwọn ló gbé mi.
Wàláì, ìyá wa ní ọ̀rọ̀ táwọn sọ yẹn, wọ́n ní àwọn búra ló kọ Ọlọ́run, àwọn ló gbé àwọn.
À ń ṣe ziyara bọ̀.
Wọ́n làwọn ń ṣe ziyara bọ̀.
Ní inú mọ́tò.
Nínú mọ́tò.
Ó sojú bàbá wa Aláò Káfí.
Ó sojú bàbá àgbà Aláò Káfí tí wọ́n wọlé bàbá yìí.
Lọ́jọ́ yẹn.
Lọ́jọ́ yẹn.
Wọn làwọn à ń sọ pé àlọ́ gáàrú ìrà.
Wọ́n làwọn àwọn lọ gáàrú lè hìrá.
Àwọn aláàjì kan wá dìde lẹ́yìn pé ebi ní gáàrú rà, ebi ń sọ pé scam.
Àwọn aláàjì dìde lẹ́yìn pé gáàrú lẹ́yìn ní scam ní irọ́ ni.
Mo ní kì í wọ́n sọ pé scam.
Wọ́n làwọn ò sọ pé wọn ò sọ pé scam o.
Wọ́n ní pé mo wá ń repeat tí wọ́n wí fún àwọn èèyàn.
Wọ́n làwọn á ń repeat tí wọ́n wí fún àwọn èèyàn.
Wọ́n á sọ fún àwọn èèyàn pé inú Al-Qur'an ló wà.
Àwọn ń sọ fún àwọn èèyàn pé inú Al-Qur'an ló wà.
Ànábì àti bàbá wa Abubakar ló wà gáàrú ìrà.
Bí Ànábì àti bàbá wa Abubakar ló wà ní gáàrú ìrà.
Gbogbo ziyara ti tá a ṣeun.
Gbogbo ziyara tí wọ́n ṣe.
Adébi tàbátì àdá ti tó ti ṣe o.
Wọ́n níbi tàbátì àdá ti ṣe.
Tó ti sọ̀kalẹ̀.
Tó ti sọ̀kalẹ̀.
Adébẹ̀.
Adébẹ̀ o.
Adé Makibara.
Wọ́n láwọn dé Makibara o.
Adé Mùnà.
Wọ́n láwọn dé Mùnà padà.
Adé Jabal Rama.
Jabal Rama.
Adé Jabal Gbogbo àwọn
Jabal Toro. Gbogbo àwọn àyè yẹn làwọn dé.
Ibi ẹyọ kan kódà kó tó 1 second.
Ibi ẹyọ kan kódà kó tó 1 second.
Ibẹ̀ ni wọ́n yọ.
Ibẹ̀ ni wọ́n yọ.
Láti fi kó ìkórìíra mi sẹ́mi bàbá Sheikh Habib.
Láti fi kó ìkórìíra àwọn sẹ́mi Mudiru Markaz.
Èmi gan ọ̀rántí.
Àwọn gan ọ̀rántí.
Ṣùgbọ́n mo tún wá ń bẹ̀bẹ̀.
Ṣùgbọ́n àwọn tó wá ń bẹ̀bẹ̀.
Kí bàbá Mudiru Markaz.
Kí bàbá Mudiru Markaz.
Kí wọ́n má bínú.
Kí wọ́n dà kí wọ́n má bínú.
Mo kàn ń ṣàlàyé tí Al-Qur'an sọ ni.
Wọ́n láwọn kan ń ṣàlàyé ní Al-Qur'an sọ ni.
Ilé wa sì kọ́ wọ́n ti sọ Qur'an kalẹ̀.
Ilé wa sì kọ́ wọ́n ti sọ Qur'an kalẹ̀.
Ló jẹ́ mọ́ wípé gáàrú ìrá yìí.
Ló yẹ káwọn sọ pé gáàrú ìrá yìí.
Ó wà nú Al-Qur'an bẹ́ẹ̀.
Ó wà nú Al-Qur'an bẹ́ẹ̀ o.
Wípé Ànábì àti bàbá wa
Wípé Ànábì àti bàbá Abubakar.
Ó ní wọ́n ń bẹ nínú
Ó ní wọ́n ń bẹ nínú kòtò yẹn o. Àwọn bí ń ṣàlàyé ọ̀fọ́n alálàájì
ni. Àwọn rántí pé mo sì sọ ilé tí.
Ṣùgbọ́n àwọn rántí pé àwọn sì sọ pé èyí tí. Wọ́n láwọn ò mí ní ẹ̀kẹ́ mọ́ bínú kẹ́ yọ́nú sáwọn.
Ọlọ́run ló gbé bàbá Mudiru Markaz kalẹ̀.
Wọ́n lọ́lọ́run ló gbé bàbá Mudiru Markaz kalẹ̀.
Ọlọ́run ló ní ká máa represent àwọn ẹni rere.
Ọlọ́run ló ní kí wọ́n máa ṣàṣojú àwọn ẹni rere lórílẹ̀. Kí wọ́n máa ṣojú àwọn ẹni rere lórílẹ̀.
Ọlọ́run ló ṣe wọ́n láàfáà àgbáyé.
Ọlọ́run ló ṣe wọ́n lágbàáyé àfáà.
Ẹni tó nífẹ̀ẹ́ bàbá wa Mudiru.
Ẹni tó nífẹ̀ẹ́ bàbá Mudiru.
Ilé pẹ́ tí ò fẹ́ wọn tó nípa.
Ẹni tí ò fẹ́ wọn táwọn pọ̀.
Mo nífẹ̀ẹ́ bàbá.
Ṣùgbọ́n àwọn nífẹ̀ẹ́ bàbá tó di kọ́.
Ẹni tí máa tẹ̀lé bàbá
Ẹni tí máa tẹ̀lé bàbá púpọ̀ làwọn. Látara bẹ́ẹ̀.
Láti ọ̀dọ̀ bàbá.
Látọ̀dọ̀ bàbá.
Títí dórí gbogbo tọ́lábà Markaz.
Tó fi dórí gbogbo akẹ́kọ̀ọ́ Markaz látòkè délẹ̀.
Dórí gbogbo kìrìjì Markaz.
Tó fi dórí gbogbo àwọn tí wọ́n ti kẹ́kọ̀ọ́ jáde ńbẹ̀.
Dórí gbogbo nàkìlì Markaz.
Tó fi dé gbogbo àwọn tí wọ́n ti dèèyàn ní Markaz.
Kí wọ́n má bínú pẹ̀lú
Àti gbogbo àwọn ọmọ ọmọ náà.
Ọmọ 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 Markaz.
Àti gbogbo ọmọ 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 Markaz gbogbo yẹn wọlé ní ẹ̀ta gòdè.
Ibi àlùbáríkà Markaz dé.
Níbi àlùbáríkà Markaz dé.
Gbogbo mọ̀dárìs tí ń bẹ lágbàáyé.
Gbogbo ilé ẹ̀kọ́ tí ń bẹ lágbàáyé.
Tí wọn ò bá ní àsátìsà Markaz lọ́dọ̀.
Tí wọn ò bá ní olùkọ́ Markaz lọ́dọ̀.
Wọ́n sì máa lo tíra Markaz.
Wọ́n sì máa lo tíra tí ń lo Markaz.
Even gbogbo àgbáyé ni bàbá wa Mudir jáfa.
Tó sì jẹ́ pé Gbogbo àgbáyé ni bàbá Mudiru Markaz jáfa.
Torí pé ọ̀pọ̀lọpọ̀ tíra bàbá wa Sheikh Adam.
Torí pé ọ̀pọ̀lọpọ̀ tíra bàbá wa Sheikh Adam.
Àwa náà ké tí ọmọ láì mọ iye.
Àwa náà ké tí ọmọ láì mọ iye tíra ta ké.
Ọmọ kéwù náà Markaz
Ọmọ Ummul Mu'minat ti ń sọ pé ní ìsìn pé ọmọ Markaz làwọn náà.
Ahọ́n ló gbé mi pẹ̀lú kẹ́lìmọ̀
Wọ́n ní lè ahọ́n ló gbé àwọn pẹ̀lú gbólóhùn táwọn wí yẹn.
Mo wá ń fi bàbá wa Fọdílẹ́tì Sheikh Ọlọ́run ló mẹ́rú ẹ̀.
Wọ́n làwọn wá ń fi bàbá àgbà Ọlọ́run ló mẹ́rú ẹ̀ tí ń bẹ níbí yìí.
Àwọn wọn tún pè ní sákèésí nìsín.
Àwọn wọn tún pè àwọn sákèésí nísìn.
Látara àfẹ́ tí wọ́n ní.
Látara àfẹ́ tí wọ́n ní sáwọn.
Mo tún wá fi ń bẹ gbogbo Markazi.
Àwọn wá tún fi ń bẹ gbogbo Markazi látòkè délẹ̀.
Àti nàkìlì.
Àti nàkìlì.
Àti Àti gbogbo ẹ̀.
Àti kìrìjì. Àti gbogbo wọn yẹn yẹn bí tọ́jú.
Everybody.
Gbogbo home and abroad.
Yẹ bàbá wa imam ti bá Ọlọ́run kó jọ.
Bàbá ti parí ẹ̀. Ọlọ́run kó jọ̀ọ́.
Kó ṣàforíjì.
Kó ṣàforíjì fún gbogbo wa.
Ẹ má bínú pẹ̀lú ahọ́n ẹ̀.
Wúmọ̀ ní kẹ́ ẹ má bínú pẹ̀lú ahọ́n yẹn o.
Ṣùgbọ́n àdìlà Qur'an ni mo mú wa.
Wọ́n ní ṣùgbọ́n inú Qur'an làwọn ti yọ.
Kò ké sí ṣe pé wọ́n parẹ́ inú àlùkò.
Kèé sì ṣe pé wọ́n parẹ́ kú ńbẹ̀.
Ẹ dákun.
Wọ́n ní ẹ dákun, àwọn bẹ̀bẹ̀.
Ọ̀fà nábì.
Àwọn fi Muhammad bẹ̀ yín.
Mi ní intention.
Wọ́n láwọn àwọn ò gbèrò nǹkan yẹn.
Mi sí nínú ẹni tó lè rí mùdírù fínra.
Wọ́n láwọn ò sínú ẹni tó lè sàrífísí Mudiru Markaz.
Mi lè ṣe bẹ́ẹ̀.
Àwọn ò Ò lè ṣe bẹ́ẹ̀.
Torí pé wọ́n ń sojú àwọn àgbàlagbà.
Torí pé wọ́n ń ṣojú àwọn àgbàlagbà.
Ìyìn tó bẹ́ẹ̀.
Àwọn ò tó bẹ́ẹ̀.
Ìyìn tó bẹ́ẹ̀.
Àwọn ò tó bẹ́ẹ̀. Àwọn ò tó bẹ́ẹ̀. Wọ́n dákun torí Ọlọ́run.
Kí wọ́n yọ.
Wọ́n ní kẹ́ ẹ yọ́nú o.
Ọlọ́run, mo bẹ̀ gbogbo.
Wọ́n láwọn bẹ gbogbo Gbogbo markazi.
Markazi. Lẹ́ẹ̀kan sí.
Lẹ́ẹ̀kan sí.
Ọlọ́run bá ṣàlékún
Ọlọ́run bá ṣàlékún orí wa Mudiru Markaz. Ọlá Nabi wa Muhammad. Ọlá Nabi wa Muhammad.
Lẹ́ẹ̀kan sí.
Lẹ́ẹ̀kan sí.
Bàbá wọn Ọlọ́run ló Mùsùlùmí ní.
Bàbá Ọlọ́run lọ́mọ ẹrú ẹ̀. Ẹni tí máa ṣàtúnṣe yín.
Mùmínì ní.
Olùgbàgbọ́ òdodo ní yín.
Ẹni ire lọ́lọ́run ṣe.
Ẹni ire lọ́lọ́run ṣe yín.
Because ẹ mọ̀ pé nínú ṣe sí èèyàn.
Nínú ṣe sí èèyàn.
Wọn kì í disguise.
Wọ́n èé fara pamọ́.
Kódà tí wọ́n bá búyàn.
Wọ́n bá búyàn.
Wọ́n bu ọ́n gbangba.
Wọ́n bu gbangba lójú ẹ̀ ní báwọn bá bẹ́ẹ̀ ṣe lára
Ọjọ́ kan ní wọ́n béèrè lọ́wọ́ gba àwọn obìnrin pé
ẹ̀yin òbí tọkọ bá tọkọ tani ọkọ jèrè o.
Bọ́mọ bá gbé mọ́tò dé.
Tani ọkọ gbé fún.
Àwọn obìnrin Wọ́n ní tó bá kọ́lé wọ́n láwọn Wọ́n lọ́dẹ àbíkú bá dé kọ́.
Àwọn obìnrin náà ni. Wọ́n ní wọ́n gbé wọ́n ní wèrè ní.
Àwọn obìnrin.
Àní wèrè ní.
Bàbá ní sẹ́yìn ikú lẹ́rí.
Bàbá ní sẹ́kúlẹ̀ àríwá ni.
Ẹ̀yin wọ́n ràn wọ́n.
Ẹ̀yin wọ́n ràn wọ́n.
Àwọn èèyàn tó fi ìfẹ́.
Àwọn èèyàn tó wá rẹ́rìn nínú wọn tó dùn.
Nítorí tí ń bẹ
Nítorí títóbi tọ́lọ́run fi sára yín ni.
Ọlọ́run bá ṣe bẹ́ẹ̀.
Ọlọ́run ọba ṣe bẹ́ẹ̀ fún yín.
Ọlọ́run ní kò wọ́n ṣe.
Ọlọ́run dákun mọ́nù kó wò ṣe mọ́nú ayé. Àlùbáríkà yín Ọlọ́run dákun mọ́ yọ.
Oríire yẹn ò ní kú.
Oríire yẹn ò ní kúrò.
Ìdùnnú yẹn ò ní kú.
Ìdùnnú yẹn ò ní kúrò.
Dáadáa yẹn ò ní Pẹ̀lú gúngún ẹ̀mí.
Dáadáa yẹn ò ní kúrò. Pẹ̀lú gúngún ẹ̀mí. Òun lẹ́ẹ̀fi lò ó.
Gbogbo ń tẹ́ ẹ bá wá jẹ́ ní dáadáa.
Gbogbo ń tẹ́ ẹ bá wá jẹ́ ń dáadáa.
Àlùbáríkà ni.
Àlùbáríkà ni. Ìdùnnú ni. Àlàáfíà ni. Gúngún ẹ̀mí ni.
Díẹ̀ ni ó jẹnu tàmá.
Díẹ̀ ni ó jẹ́nu tọ́lọ́run ṣe fáwọn ọmọ tẹ́ bí. Tẹ́ ẹ bá lo 200 years láyé, ẹ ní ṣọ̀fọ̀ ọmọ. Ọlá ní Muhammad lọ́dọ̀ Ọlọ́run. Ẹ sì ní rọmọ banújẹ́. Àtẹ̀yìn Àti bàbá àti ẹ̀ ń jókòó.
Àti bàbá mi tán jókòó.
Àti agbẹja. Àti gbogbo olólùfẹ́. Bàbá àmẹ́mọ̀ Sheikh Al-Imam Muhammadu Tawfiq Allahu Kafi. Ọlọ́run bá ṣàlékún oríire yín. Ọlọ́run bá ṣàlékún oríire yín. Ọlọ́run bá ṣàlékún oríire yín.
Mo ti mọ̀ pé wàá pàdé.
Wọn láti mọ̀ pé ẹ wà pàdé bàbá Ọlọ́run lọ́mọẹrú ẹ̀. Ẹ ní fẹ́ mísì wọn.
Ẹ̀rí ní láìpẹ́. Allahu Akbar.
Allahu Akbar.
Alhamdulillah.
Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Suratul Fatiha kọ̀ọ̀kan, gbogbo orí àtàlùbáríkà rẹ̀ àti ìdùnnú bẹ̀, gbogbo ẹ̀mí tí ò ní níbàtà pẹ̀lú sí àtàrùn, Ọlọ́run bá fi jíǹkì yín. Àwọn dúpẹ́ lọ́dọ̀ fún yín gan. الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين إلا بالله العلي العظيم. Bàbá Allahu Káfí wọ́n làwọn kí bàbá wa àgbọ̀ Ọlọ́run lọ́mẹrú ẹ̀.
Bàbá wa àgbà.
Bàbá wa àgbà.
Tí wọ́n bí bàbá wa Zakariya.
Tiẹ̀ bí bàbá Zakariya.
Ọlọ́run bá jíǹkì láyé wọn.
Wọ́n ní Ọlọ́run bá wa ṣàlékún.
Ọlọ́run bá ṣàlékún kẹ́ wọn.
Bàbá wa Zakariya fúnra wọn.
Bàbá wa àgbà Zakariya fúnra wọn.
Ọba lọ́mẹrú ẹ̀.
Ọba lọ́mẹrú ẹ̀.
Tó jẹ́ pé àwọn ni wọ́n bí bàbá wa.
Àwọn bí Sheikh Abdullahi.
Tó jẹ́ pé àwọn bí bàbá Ọlọ́run lọ́mẹrú ẹ̀.
Abdullahi Ọlọ́run ló mẹ́rẹ̀.
Ọlọ́run kó ṣàlékún àforíjì fún wọn.
Ọlọ́run mọ́sà bá ṣàlékún àforíjì fún wa.
Ìwà rí Sheikh Abdullahi.
Ẹ̀ wá Sheikh Abdullahi.
Èyí tọ́lọ̀ ń bùn wa nù.
Èyí tọ́lọ̀ ń bùn wa nù. Bàbá wa Allahu Káfí.
Tọ́lọ́ ń gun gbogbo àwọn ará Ẹdẹ nù.
Wọ́n ní bàbá Allahu Káfí. Wọ́n ní tọ́lọ̀ ń gbogbo àwọn ará Ẹdẹ nù.
Tí ò sì ṣe é pẹ́ gàn.
Tí ó sì ṣe é pẹ̀gàn.
Wọ́n ti pẹ̀ gan tọ́lọ̀ ń bùn wa.
Bí yẹn bá ti pẹ̀gàn tọ́lọ̀ ń bùn wa.
Ò ní jó ni.
Ò ní yó ni.
Ò ní jẹun.
Ò ní jẹun dèdè kó yó.
Ọlọ́run lọ́mọ àmọ́ ṣe bó ti ṣe yìí.
Torí pé Ọlọ́run lọ́lọ́mọ àmọ́ ṣe wọ́n bó ti ṣe wọ́n yìí.
Wọ́n ní ìdánláwò hayya ummatan lan yarudaha illa al-maut kọ̀ọ̀hárù wàlà mutajabiru. Bọ́lọ̀ ń bá mọ̀ ṣe nǹkan fún rẹ̀ pé mo ṣe báyìí.
Bọ́lọ̀ ń bá ní mo ṣe báyìí fúnra rẹ̀.
Alágbára ayé kan tí ó yí padà sí.
Alágbára ayé kan tí ó sọ pé wọ́n yí padà sí.
Bọ́lọ̀ ń ṣe lóhùn ó ṣe ajábọ̀ lẹ́yìn.
Bọ́lọ̀ ń tẹ lóhùn ó ṣe àbá Ọlọ́run lọ́mọ ẹrú ẹnu.
Ó tilẹ̀ kó jẹ́ olówó Mákà.
Bó tiẹ̀ yẹ pé wọ́n.
Ebe ìráyè lọ kí wọ́n ní.
Irọ́, ẹ jẹ́ kí n là fún
Wọ́n ní kẹ́ wọ́n ní kẹ́
Bó tiẹ̀ jẹ́ pé owó wà nílẹ̀.
Ẹ jẹ́ kí gbogbo ayé ọmọ Irọ́, ó wá rán àdábàdì sí mi pé wọ́n ní mọ́ pè yín tí n bá ń bọ̀ mọ́ pé àlejò aláwọ̀ àbí sọ̀rọ̀ ó gbà.
Táwọn gbà lọ́wọ́ wọn.
Owó tó béèrè ń ti pọ̀ jù, bóyá dápẹ́ wá sọ̀rọ̀ mọ́ ní ìmú lójú àgbo bìkan. Ojú àgbo bìkan láti múra wa.
Láti múra wa.
Àmọ́ àyíkọ́.
Àyíkọ́.
Ah, ó tún lè jẹ́ bí náà.
Ó lè má jẹ̀bi. Ó lè má jẹ̀bi.
Ọjọ́ mo ló wá ṣe lecture lẹ́dẹ̀.
Now,
Wọ́n fún mi ní owó túùlù báyìí ni. Mo lè ti parí lecture kan tó dé. Wọ́n á ní kan pè mí, wọ́n á gbé owó yẹn fún mi báyìí.
Alhamdulillah.
Ẹ bá ń pọ́ lọ́hùn mọ́ jẹ́ fọlá pìtàn táyé yìí ó fi tán. Ọlọ́run má jẹ́ fọlá pìtàn táyé yìí ó fi tán. Ẹni bá ní ẹ̀fọ́lá pìtàn ṣejú yín ni ó fi tán ọ̀yà.
Ẹni bá ní ẹ̀fọ́ lápìtàn ṣojú yín ni ó sì tán.
Àwọn wa tí sọlá dìtàn mò ń bẹ̀ Ọlọ́run.
Àwọn àwa tí ń sọ ládìtàn
Mò ń bẹ̀ Ọlọ́run. Ọlọ́run má jẹ́ léwu níwà táyé yìí yóò fi tán.
Ọlọ́run má jẹ́ léwu níwà táyé yìí yóò fi tán.
Torí gbogbo ẹni Ọlọ́run bá fún ní ìgbàlódé yìí.
Ẹni Ọlọ́run bá fún ní ìgbàlódé tí ń lò yìí.
Nǹkan mi àmọ́ wá ń gbà mí tí ó pè é ṣe báwa náà lámẹ́mẹ́ lónìí.
Nǹkan mi àmọ́ wá tí ọmọ sọ pé ṣe báà náà làbẹ́.
Ṣàìtọ́ ló burú gan.
Èṣù ló burú jù.
Èṣù ò ní lò yín débẹ̀.
Èṣù ò ní lò yín débẹ̀.
Nínú pride tiwa.
Nínú tá a fi ń ṣe fáàrí.
Tá a fi ń ṣe ìyànà Ajá Abdullahi wà ń bẹ̀.
Tá a fi ń ṣe yàn. Ní bàbá Ọlọ́run lọ́mọ ẹwẹ́ ń bẹ́ẹ̀.
Ẹ tí mò ń sáré bọ̀.
Àwọn làwọn ń sáré bọ̀ níbi Ẹ, ọ̀nà ti jìn.
Ìyá ọ̀nà mi ti jì gan. Lẹ́yìn ìgbà mo kó bí láàárọ̀ ọ̀nà mi ti jì gan.
Ọ̀nà ti jìn gán.
Ìwé yìí ló wá sí social media.
Lọ́wọ́ sí sọ́mi pé ẹ̀rí.
Ọmọ ìyá yìí ti
Ọmọ ìyá yìí mà ti dé.
Wá tọ̀n.
Àwọn á tàn padà.
À lọ bí a lọ mọ́.
À lọ bí tá à ń lọ mọ́.
À ń lọ sílé káwùlà padà.
À ń lọ ilé káwùlà padà.
Ajá Abdullahi.
Ajá Abdullahi.
Ẹ̀sìn ọ̀dà o.
Ẹ̀sìn ọ̀dà o.
Wọ́n jẹ́ ẹsẹ̀ sí.
Wọ́n jẹ́ ẹsẹ̀ sí o. Ọlá Muhammad lọ́dọ̀ Ọlọ́run. Ọlá la ilaha illallah.
Ẹnu mi àgbo. Ṣe bí ọ̀tá òkú lè fi ajá káwùlà ṣẹ̀sìn.
Ṣé bí ọ̀tá rò pọ̀ lè fi alájà káwùlà ṣẹ̀sìn ni?
Ẹni Ọlọ́run ọba sì fi ṣẹ̀sìn ayé ò lè fi ṣẹ̀sìn.
Ẹni Ọlọ́run ọba sì ṣe tán jẹ́ òfin ṣẹ̀sìn ayé ò lè fi ṣẹ̀sìn.
Ọlọ́run wọlé àtàná máa.
Ọlọ́run wọlé àtàní Muhammad.
Alájà Kàfílà.
Alájà Kàfílà.
Ọlọ́run má mú yín o.
Ọlọ́run má mú yín o.
Ọlọ́run má mú yín o.
Má mú yín o.
Ọlọ́run má mú yín o.
Ọlọ́run má mú yín o. Ọlọ́run má mú yín o.
Ajá Kàfílà kọlọ́ máa mú.
Ọlọ́run má mú.
Ọlọ́run máa mú.
Kéèyàn má mú. Ẹni ayé bá mú Ọlọ́run ló mú. Ọlọ́run má mú yín o. Ọlọ́run má mú yín. Ọlọ́run má mú yín.
La hawla wala quwwata.
Illa billah.
Wá wọlé àtàná máa.
Wọlé àtàní Muhammad.
Wọlé àkàràmọ̀ tọ́lọ́ fún yín méjèèjì.
Wọlé àkàràmọ̀ tọ́lọ́run fi sáré yín méjèèjì.
Ọlọ́run mọ̀jẹ̀ àti káàdó orí balẹ̀.
Ọlọ́run mọ́jà àánú tí kù járí gbà àti àná lo.
Wọlé àsàbákà náà.
Ọlá sàbákà ní Muhammad. Ọlá la ilaha illallah.
Ọlá bíbí àná Ọlọ́run mọ̀jẹ̀ kí Alhaji Àkànní olóògbà wa tán lẹ́dẹ̀.
Ọlá bíbí àná Muhammad. Ọlọ́run.
Ó ní mọ̀ wálé.
Èmi ò ní sọ̀rọ̀.
Ó ní mọ̀ wálé o. Nítorí wa ń rí ọ̀rẹ́ kò sún wọn o. Tó o bá wà lè faradà máa bọ̀. Èmi ò sì láfaradà. Ọlọ́run wọlé Àkànní.
Ọlọ́run wọlé àná
Ìbejì lẹ́yìn méjèèjì ẹ ti gbọ́ra yín yé.
Ìbejì ńlá mọ̀ ní.
Àánú ìmọ̀mù lẹ ṣe.
Ìbejì ńlá mọ̀ ní. Ìbejì tí ò gbọdọ̀ kú mọ́ra wọn lọ́wọ́.
Méjèèjì lẹ́jọ́ gbọ́ra yín yé.
Ọlọ́run kọ́ wọlé Ọlọ́mọdé yìí láàmú.
Àwọn ọ̀rẹ́ náà wí ẹ̀.
Ọlọ́mọdé yìí láàmú.
Ọlọ́mọdé yìí láàmú.
Ọlọ́mọdé yìí láàmú.
Ọlọ́mọdé yìí Inna àtọ̀yìn.
Mọ́tẹ̀mí náà láàmú. Inna àtọ̀yìn. Ẹ̀sọ́ ọlọ́mọdé mi náà láàmú.
Ọlọ́mọdé yìí láàmú. Gbogbo àwọn tó ti wá dá sọ̀rọ̀ yìí.
Gbogbo ẹ tí ẹ ti á dá sọ̀rọ̀ yìí.
Tó dọjọ́ Monday.
Kó tó dọjọ́ Monday.
Kí ntọ́lọ̀ ní ó ṣẹlẹ̀ ó tó ṣẹlẹ̀.
Kí n tọ́lọ ní ọ̀sẹ̀ yóò tó ṣẹlẹ̀.
Àtàwọn tí wọ́n sì ń dá sí lọ́wọ́.
Àtàwọn tí ń dá sí lọ́wọ́.
Ìmọ̀ ó lè dá sí dáadáa.
Ó dá sí dáadáa ní.
Ó lè má dá sí dáadáa.
Ó lè má dá sí dáadáa.
Wallahu alam.
Ọlọ́run ló mọ̀ o.
Ọlọ́run yanjú gbogbo ẹ̀.
Ọlọ́run bá yanjú gbogbo ẹ̀.
Ọlọ́run kọ́ wọlé àtànẹ́bí.
Ọlọ́run bá yanjú gbogbo ẹ̀.
Ẹni ó dá sí dáadáa náà.
Ẹni dá sí dáadáa.
Ìtọ̀lájà kan ní iná.
Bàbá wa tí ń wá yìí.
Ọlọ́run kọ́ dá sí tiwọn náà dáadáa.
Ọlọ́run kọ́ dá sí tiwọn náà dáadáa.
Gbogbo ẹtí sì ń kó kọ́ mí náà.
Gbogbo tí sì ń pè nǹkan míì náà.
Máa ṣe ń so.
Máa ṣe ń so.
Ọlọ́run sẹ̀sán.
Ọlọ́run ọ̀sẹ̀ san.
Bàtọ́ ni wọ́n ní fi wálẹ̀.
Ọlọ́run tó ní wò ní fi wálẹ̀.
Inna àtẹ̀yìn.
Inna àtẹ̀yìn.